Good evening, gentlemen of the press.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin oníwèé ìròyìn.
Let me first of all, on behalf of government and on behalf of Labour, thank you and commend you for the long hours you've been at closed door meeting with Labour and government side
Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí agbẹnusọ ìjọba àti ẹgbẹ́ òṣìṣẹ́ fún sùúrù àti ìtara yín látìgbà tá a ti wà nínú ìpàdé yìí láti bí wákàtí 3 sẹ́yìn, láti aago 3 la ti bẹ̀rẹ̀ báyìí, aago 7 ti lù.
since 3 o'clock. We're now at 7 o'clock, so it's been about 4 hour meeting. A lot of issues were addressed. Issues that concern the Nigerian worker, the average Nigerian worker.
Oríṣiríṣi nǹkan la gbé yẹ̀wò, pàápàá jùlọ èyí tó ní í ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ gangan, òṣìṣẹ́ tó ṣẹ̀ bẹ̀rẹ̀, bí òṣìṣẹ́ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ Nàìjíríà, iye tí ó mọ̀ gbà.
I can't begin to reel them out here. But I am happy to say that after 4 hours, we have reached certain agreements that inure to the benefit of the Nigerian worker.
Inú mi sì dùn láti sọ fún yín pé lẹ́yìn wákàtí 3 tá a ti wà nínú ìpàdé yìí, a ti ní àjọsọpọ̀ tó dán mọ́rán lórí àwọn òṣìṣẹ́ Nàìjíríà.
Agreements on wage bill, agreements on committees, on salary, on the CN bosses, agreement on several other things, I believe. Both TUC, Labour, and government side.
Ìrètí wa sì ni wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọn padà lọ pé gbogbo àwọn ẹ̀ka wọn pátápátá láti jẹ́ kí wọ́n dáwọ́ ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé ní ọ̀la yìí, kán dáwọ́ ẹ̀ dúró.
We will hopefully, we expect that Labour will call a meeting of their various branches and executive tomorrow to present the agreements.
A sì fẹ́ kí wọ́n lọ wo gbogbo kókó ọ̀rọ̀ tí a ti jọ gbé yẹ̀wò.
And we pray and we believe and we hope that the strike will be called off on Tuesday.
A gbàdúrà, a sì gbàgbọ́, a tún nírètí wípé kò ní sí ìyanṣẹ́lódì mọ́.
So I want to once again thank Labour for taking time out on a good Sunday like this one when they should be with their families to come and discuss the interest of the workers.
A tún dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́ẹ̀kan sí tí wọ́n fààyè lẹ̀ nírú bí ọjọ́ ìsinmi tó yẹ kán wà pẹ̀lú àwọn ẹbí wọn, kán máa ṣe fàájì, tí wọ́n fààyè lẹ̀ tán tún wá.
Thank you very much.
A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Mínísítà ìjọba tó wà nídìí ká mọ̀ sọ̀rọ̀ náà wà níbí.
The Minister of Information is here.
Mo sì gbàgbọ́ wípé gbogbo àwọn kinní yìí ni yóò tẹ̀ jáde fún yín tí yóò jẹ́ kó wà lárọ̀ọ́wọ́tó ẹ̀yin oníròyìn.
He has all the details and he will get those things across to you. I believe the president, Labour and the acting TUC president have a word to say.
Inú mi á dùn tí àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì tó wà níbí tí wọ́n bá lè bá yín sọ̀rọ̀ náà.
And then, yes, the president will say something.
Well, I don't have much to say than what the chief of staff have said.
Ẹ ṣé. Ohun tí èmi gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ́ sọ ni wípé kò sí nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ náà tó yàtọ̀ sí ohun tí Chief of Staff ìjọba ti sọ.
We have been meeting, We have looked at almost all the issues, all the promissory notes
A ti wà lórí ọ̀rọ̀ yìí tipẹ́ tí ìjọba ti ń ṣèlérí mọ́ ìlérí fún wa.
from the government.
Ṣùgbọ́n ibi tá a bá dé yìí, a lérò wípé a ti dé ojú ọ̀gbagadè, a ti dé bus stop ibi tá a ti yanjú gbogbo ẹ̀.
And we looked at how to translate them to reality, and to be workable. And then we are going to take those promises to our organs.
A wà á lọ wo bá ṣe sọ gbogbo àwọn ìlérí yìí báyìí báyìí, tá a sọ di iṣẹ́, tá a rí báyìí, tá a fojú ara wa rí, tí ò ní jẹ́ ọ̀rọ̀ ẹnu lásán mọ́.
Of course, these people here cannot Review and call off action.
Àwa tá a sì wà ń bí nìkan kọ́ la máa ní kò ní sí ìyanṣẹ́lódì.
So, like he said, we are hopeful that our organs will have a look at them and give us a fresh mandate on what next to do.
Àwa kọ́ la á kàn déédéé pàṣẹ. Á padà lọ bá àwọn ẹ̀ka wa, á gbé yẹ̀wò, á sì tún gbogbo ẹ̀ tò, á sì fi àbọ̀ jẹ́ yín bóyá lọ́la lágbára.
It's a simple one.
Kì í ṣe ń tó le rárá.
Before the T clarify something that can be clarified now, and we also must thank Labour for that keen observation.
Ẹ jẹ́ kí n tún sáré tàn mọ́lẹ̀ sí ohun tí adarí ẹgbẹ́ òṣìṣẹ́ mẹ́nu bà yẹn. Mo sì tún gbóríyìn fún wọn bí wọ́n ṣe rántí láti mẹ́nu bà.
Twitter,
Òun ni pé àwọn ọmọ Nàìjíríà gan wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri lórí Twitter nípa èló gangan ni ẹni tí òṣìṣẹ́ tó jẹ́ òṣìṣẹ́ ní Nàìjíríà tó kéré jù ló gangan ló gbọ́dọ̀ máa gbà.
there was a lot of chatter on Twitter about the issue of low income workers only and they supported that, and that has we did communicate with Mr.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa wípé nínú ọ̀rọ̀ tí wọ́n bá àwọn Nàìjíríà náà sọ, wọ́n ti sọ, wọ́n mẹ́nu lé.
President, and he quickly did say and agree that
Wọ́n kanjú abẹ níkòó gbogbo àwọn òṣìṣẹ́ ní orí òjòrí ni wọ́n sì mẹ́nu bà.
all categories of workers the wage bill. There's nothing like low income, mid income, or high income.
Kì í ṣe pé bóyá èèyàn kan ni ó kéré jù, kò sẹ́ni tó kéré nínú ẹgbẹ́ òṣìṣẹ́.
I think that is worthy of clarification tonight.
Ẹ̀yin ẹgbẹ́ òṣìṣẹ́, ẹ ṣeun o, mo
Thank you, Labour, for that.
Okay, let me, on behalf of the TUC, also point out to the fact that we've had series of conversations surrounding the issue raised and
dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kémi náà sáré sọ tèmi gẹ́gẹ́ bí agbẹnusọ TUC. A ti ní oríṣiríṣi àjọmọ̀ àjọrò nípa gbogbo ọ̀rọ̀ tó ń jà ràìnràìn ọ̀rọ̀ òṣìṣẹ́. A sì fi ń ṣèlérí fún yín pé títí ọ̀la o, àwa TUC á kàn sí gbogbo àwọn ẹ̀ka wa pátápátá.
that by tomorrow we are going to get across to our organs so that we can also look at utilize ideas and see the way forward.
A sì gbọ́dọ̀ mú ọ̀nà àbáyọ jáde nínú gbogbo àjọrò yìí. Títí ọ̀la, mo nígbàgbọ́ pé a tún ń padà bọ̀ níbí lọ́la, àbí?
I'm sure we are coming back again tomorrow for that.
Ẹ ṣé o.
I must also say,
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí láyè kí n tún sọ eléyìí kí n tẹnu mọ́. Ẹgbẹ́ adarí òṣìṣẹ́ pátápátá àti ẹ̀ka ìjọba, àìṣọ̀tá o, ọ̀rẹ́ gidigidi ni wá, a sì ń jọ ń ṣiṣẹ́ pọ̀ nífọwọ́sowọ́pọ̀ láti rí i wípé ó dára fún àwọn ọmọ Nàìjíríà pátápátá, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́.
Organs meeting.
Ẹ ṣeun o, gbogbo yín pátápátá la kí o, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn wa ń lé òun náà lẹ ti rí o, òun lẹ ti fetí yín gbọ́ yìí. Àjọmọ̀ àjọrò tí ó ti ń wáyé tó ń jà ràìnràìn látijọ́ yìí, tí ó fẹ́ fa kí ẹgbẹ́ òṣìṣẹ́ kí wọ́n mú ẹnu lé, kí wọ́n pọ̀n lé àyè ìyanṣẹ́lódì.
Òun náà ni ó dà pọ́n ti ń fẹnu ọkọ̀ gúnlẹ̀ yìí, ó ti ń níyanjú, ìmọ́lẹ̀ ó ti ń tàn, ìtànṣán ìmọ́lẹ̀ là ń rí yìí lẹ́nu àtìrọ. A sì dúpẹ́ wípé n ta fẹ́ náà rèé, ṣùgbọ́n àwọn tí ì wá ṣòṣìṣẹ́ Nàìjíríà, ta ni ó ṣàgbẹjọ́rò fún àwọn o? Àwọn ìyálọ́jà, àwọn bàbálọ́jà, àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò, àwọn oníṣẹ́ àdáni, àtàwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ àwọn tó ní kọ́ńpìnì àdáni, àti ọmọ Nàìjíríà tí ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ rárá. Ó dáa, a mọ̀ wò ó, ìlérí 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 náà ni ó wá ku ìmúṣẹ o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó kakò káwọn èèyàn lè fi mọ ohun tó ṣẹlẹ̀. Ó dáa, ẹ ṣé o, ẹ bá ń pín, ẹ bá ń tẹ share button. Gbogbo ohun tá a ti ń dúró dè náà rèé. Ẹ jọ̀ọ́, ìpàdé yìí ó ti fẹnu ọkọ̀ gúnlẹ̀.